Ìyá Mohbad, ẹ̀yin tí yín, ẹ sì máa dey play késekése lẹ́rí, ẹ sì máa rí kàṣàkàṣà. Ṣé rí tẹ́ bá padà mọ nǹkan tó ṣe kú pọ̀ mọ́ yín, ó máa shock yín. Ìyá Mohbad, ẹ̀yin tí yín, ẹ sì máa dey play késekése lẹ́rí, ẹ sì máa rí kàṣàkàṣà. Ṣé rí tẹ́ bá padà mọ nǹkan tó ṣe kú pọ̀ mọ́ yín, ó máa shock yín. A máa ń sọ fún ìyá Mohbad wípé ẹ lọ bá ọkọ yín, ẹ̀yin àtọkọ yín ló yẹ kẹ́ ẹ jọ wà papọ̀, kẹ́ jọ máa fight case ọmọ yín, kí Wùnmí àti ìyá ẹ̀ pẹ̀lú àwọn family ẹ̀ tó wà papọ̀, kí wọ́n jọ máa fight case ọkọ ẹ̀. Wọ́n wá mú ẹ̀yin sọ́dọ̀ títí wọn, wọ́n separate ẹ̀yin àtọkọ yín. A ti máa ń sọ several times wípé tí ẹ bá lọ padà lọ bá ọkọ yín, fídíò yẹn tó yín létí, ìyá Mohbad, ẹ lè sọ pé ẹ gbọ́, torí gbogbo fídíò táwa ṣe lórí ọ̀rọ̀ justice for Mohbad, gbogbo ẹ̀ ló loud, ó go viral, àwọn èèyàn gbọ́. A tún sọ fáwọn èèyàn gan kọ́ bá wa gbé wá bá yín. A mọ̀ pé wọ́n gbé wá bá yín, a dẹ̀ mọ̀ pé ẹ gbọ́. Ṣé mọ̀ mi ò understand the reason why tó jẹ́ wípé ẹ fi lọ papọ̀ mọ́ Wùnmí, tẹ̀dẹ̀ sọ wípé ẹ̀ ń wá justice fún ọmọ yín. Láti ìgbà tí ọmọ yín ti kú ní gbogbo the whole world pátápátá ni wọ́n ti ń béèrè DNA test lọ́wọ́ Wùnmí, tí Wùnmí ò lè present DNA test. Kódà gan pàápàá gan, wọ́n tún fi owó sí wípé tó bá lè ṣe é, ó tún máa ní gift owó nínú. Àmọ́ Wùnmí ò ṣe gbogbo nǹkan yẹn. Àmọ́ ẹ keep quiet, ẹ lẹ̀ pọ̀ mọ́ Wùnmí. Gbogbo nǹkan tí àwọn ayé béèrè lọ́wọ́ Wùnmí, ẹ bọ́ síta kẹ́ address ẹ̀. Ẹ mọ̀ nǹkan tó ń pè ní community, ìyá Mohbad. Ìgbà tí ọ̀rọ̀ Mohbad ń gbóná fẹlifẹli, tó ń gbóná, táwọn èèyàn ń pè yín sí attention wípé ẹ lọ bá Jòsí, ìyẹn bàbá Alọ́ba, kẹjọ lọ fight justice for Mohbad. Ṣe bẹ́yìn lẹ fi òbó yín bí Mohbad? Ṣe bẹ́yìn àti bàbá ọlọ́ba lẹ́jọ́ sun ọmọ yìí? How come tẹ wá separate matter yẹn, tẹ wá lọ bá Wùnmí? Wùnmí àti ọkọ ẹ̀ ló wà nínú ilé nígbà tọ́rọ̀ yìí ṣẹlẹ̀. Ẹ̀yin tẹ́ jẹ́ ìyá ọmọ ẹ̀ sí ń bẹ́ẹ̀. Ṣèbí nígbà tó ọmọ kú tán lọ́ padà pè yín pé ọmọ ti kú tán? Báwo lẹ ṣe fẹ́ mọ nǹkan tó ṣe kú pọmọ yín? Because everybody want to be a saint. Everybody ò fẹ́ mọ̀ nípa ẹ̀. Everybody ò mọ nǹkan tó ṣẹlẹ̀. Ó kàn déédéé ṣẹlẹ̀ automatically ni, àbí? Wọ́n tún wá ń sọ̀rọ̀ CCTV, á tún pè yín sí àkíyèsí CCTV pé ìyá Mohbad, kí ló ń ṣe yín? Ṣe ẹ̀ ń sùn ni? A lot of people ni wọ́n tún wá prophesize wí fún yín wípé Mohbad ń yọ sáwọn pòun nídìí justice. Èmi Adéjọkẹ́ Queen Sheba Bilikisu, mo wá ṣàlàyé gbogbo ohun tí mo gbọ́ nípa ọ̀rọ̀ Mohbad. Mo analyse gbogbo ẹ̀, mo fọ fún yín fẹ́lẹ́fẹ́lẹ́ pé Mohbad sọ wípé ẹ̀ ń sùn, wípé bàbá òun nìkan la bí amọ̀ nínú ọ̀rọ̀ yìí, pé bàbá òun nìkan ló ń ṣiṣẹ́ takuntakun, ló fẹ́ gba justice. Ẹ wo bí bàbá yẹn ṣe ń sáré káàkiri, gbogbo eré káàkiri tí bàbá yẹn ń sá, gbogbo interview tí bàbá yẹn ṣe. Ṣe bóyá kẹjọ máa lọ ní gẹ́gẹ́ bí partner parent tẹ́jọ́ bí ọmọ yẹn? Àmọ́ bí tẹ́jọ́ kò sí. Báwọn ayé ṣe ń bá yín gbé sókè wípé kí ọmọ yín lè rí justice, ìyá Mohbad, lẹ́ ń gbé wálẹ̀ wípé kọ́ má pa ọmọ yẹn. Ẹ ti gbàgbé orin tẹ́ ẹ kọ ní, ẹ gbàgbé orin tẹ́ ẹ kọ tẹ́ ẹ gbé Liam dání tó ní Liam ò tọrọ aṣọ lọ́wọ́ wọn ṣàṣàǹgẹ̀lẹ̀, Liam ò tọrọ ẹ̀wù lọ́wọ́ yìí ó ṣàṣàǹgẹ̀lẹ̀. Ẹ sọ̀rọ̀, gbogbo àwọn tí wọ́n ń béèrè justice for Mohbad, ọmọ yín tó ti dolóògbé, ẹ turn effort wọn, ẹ turn ẹ upside down. Ṣé wọ́n mọ̀ pé gbogbo ọ̀rọ̀ tẹ́ bá gbé wá sí community, community máa ń reject ẹ̀? Because ọmọ yín gangan ló ń jẹ́ kí community máa reject ẹ̀. Ẹ̀yin ò mọ̀ pé spirit Mohbad yóò lọ, ó ń pariwo ẹ̀san because ikú gbóná lọmọ yẹn kú, ikú tí ò da lọmọ yẹn kú. Àwa ń pè yín ṣàkíyèsí wípé ẹ lọ lẹ̀ pọ̀ mọ́kọ yín, kẹ́ ẹ jẹ́ kí Wùmí àti àwọn family ẹ̀ kí wọ́n fight case ọkọ ẹ̀, kí ẹ̀yin àti ọkọ yín kí ẹ jọ fight case ọmọ yín. Ẹ máa dáhùn èyí tó yẹ kẹ́ fi dáhùn. Ẹ bọ́ síta, máa pariwo, "Ẹ gbà mí lọ́wọ́ Jòsí o, ó fẹ́ pa mí o, ẹ gbà mí lọ́wọ́ Jòsí," pẹ̀lú àwọn blogger ẹ̀. Ṣó tán? Ṣé kò ti tán yín? Ṣé gbogbo ọ̀rọ̀ tá a wá sọ wípé kẹ́ padà lọ bá Jòsí, ṣé kò ṣẹ? Ṣẹ́yìn fúnra yín, ṣé ẹ fẹnu ara yín confess ẹ̀ wípé káàtì ẹ̀ mọ̀ gan kó jẹ́ pé Jòsí lẹ lọ bá? Ẹ confirm ẹ̀. Ìyẹn ló ń jẹ́ wípé Olódùmarè ló ń sọ̀rọ̀. Àmọ́ tẹ́ ẹ bá ṣe tí kunkun láti ìgbà tẹ́ tí ń ṣe tí kunkun wípé ẹ ní ṣe nǹkan kan, bàbá yẹn tún try pé kí wọ́n lè rí autopsy. Gbogbo nǹkan tí bàbá yẹn ṣe, gbogbo ẹsẹ̀ tí bàbá yẹn gbé lórí pé kó lè rí justice fún ọmọ ẹ̀, gbogbo ẹ̀ pátá lẹ turn upside down. Ẹ ti ẹ̀gbọ́n náà, ṣé Mohbad, ṣé òun kọ́ ló ní ilé ni? Torí pé kò yé wa, fíìmù yẹn ó fẹ́ máa ṣe bákan bákan. Ṣé kò kí ń ṣe Mohbad ló ní ilé ni? Ṣé Mohbad kọ́ ló ra ilé ni? Because he is a celebrity, a dẹ̀ ń gbọ́ gbogbo owó tó sọ pé ó ní. Ṣé kò ṣe pé ó ra ilé ni? Ṣé ó rent ilé ni? And moreover, kí ló dé tí àwọn ọlọ́pàá, kí ló dé tí wọ́n, kí ló dé pé after ikú Mohbad Why tí wọ́n allow èèyàn kó lọ sínú ilé yẹn? Nǹkan tá a ṣe like àwọn ìlú tá a wà yìí nìyí, wọ́n mọ lọ. Tó bá jẹ́ pé nílùú tá a wà yìí ni èèyàn kú síbẹ̀ yẹn, gbogbo ilé yẹn pátápátá, wọ́n máa lé gbogbo àwọn tó wà ń bẹ̀ kúrò, wọ́n máa ta ní dí gbogbo ilé yẹn red until tó bá ti rí justice lọ́ máa tó free ẹ̀, lọ́ máa bóyá wọ́n fẹ́ gbé fẹ́ bí ni o, bóyá wọ́n fẹ́ gbé fara ni, ó dẹ̀ máa ní ọwọ́ lọ́ọ̀yà nínú, a tún ní tìjọba nínú pẹ̀lú, nítorí pé ó ti di disease. Òkú ẹ̀ dẹ̀ ṣe kí ni, ó rinlẹ̀. A lot of people dem béèrè justice. Àwọn ìjọba yẹn, wọ́n máa fẹsẹ̀ sí, wọ́n máa fọwọ́ sí, wọ́n máa ní interest to the case and find the root of the matter. Àmọ́ here we are, Nigeria my country, ẹ lè rí irú nǹkan bẹ́ẹ̀ yẹn, ẹ wá fún ilé disease káwọn èèyàn máa wọbẹ̀ kọ́ máa jáde. Then kí wọ́n ní essence ẹ ta okùn dínà gbogbo bẹ̀ kọ́ lè mọ̀ wípé there is dangerous that happened here, and case yẹn kò tí ì settle, kò tí ì finalize, òkú gan wọn ì tí ì sí. Yes, ṣọ́ ti sí ni wọn ì sí nà, wọ́n ti ń kó gbogbo ẹrù òkú tí ò tí ì wọlẹ̀ lọ. Ẹ wá, ìyá Mohbad, ṣe rí gbogbo ọ̀rọ̀ tẹ́ wá ń sọ lásìkò yìí, ó ti fẹ́ máa late because àwọn justice for Mohbad yẹn, ẹ̀rí kò tí ì expire. Àyàfi tó bá jẹ́ wípé ọmọ yẹn fúnra ara ẹ̀ á tún rise up the way bó ṣe rise up from the beginning láti gbé gbogbo root ọ̀rọ̀ yẹn jáde, because gbogbo ọ̀rọ̀ yẹn ti ń ṣe yíkìyíkì, ó ń wọnú ara wọn, ó ń ṣe yìkìyíkì, àmọ́ truth, gbogbo nǹkan tó yẹ kí àwọn tó ń ṣèwádìí lórí kí wọ́n ṣèwádìí lé lórí, wọn ò ṣèwádìí lé lórí. CCTV, they fail to bring it out. Yes, kẹ seize ilé disease, kẹ takùn lé lórí, ẹ fẹ́ láti ṣe gbogbo ẹ̀, and which is not good. Ah, ẹ jẹ́ ká tiẹ̀ máa proud of our country lẹ́ẹ̀kọ̀ọ̀kan, yes, so that a lè máa ní, ah, country mi wọ́n ti ṣe yọ kíní kan kíní kan. Ẹ ṣe jẹ́ ká tiẹ̀ máa rí justice yẹn bó tiẹ̀ jẹ́ kọ̀ọ̀kan, not every time láàní máa rí justice, which is very very bad in community. Ìyá Mohbad, ìyá Mohbad, ṣe rí gbogbo kinní kan yẹn, ìyẹn késekése lọ rí o. Gbogbo nǹkan tó pa mọ́ ojú adániwáyé tó adániwáyé máa bring root ọ̀rọ̀ yìí jáde, because Mohbad have to get a justice and he will get a justice. Ó máa gba ìdájọ́ òdodo. Tí àwọn àgbààgbà wa bá kọ̀, tó bá sọ pé nítorí pé ọ̀rọ̀ ọmọ yẹn ti ní ọwọ́ agbára nínú, àwọn ò ní fún ní ìdájọ́ òdodo, àwa máa wá máa bẹ universe, ọba tó dá ayé àtọ̀run, ọba tó jẹ́ wípé kò kí máa ń ṣe àbòsí, ọba tó máa ń fúnyàn ní ìdájọ́ òdodo. Àwọn ọbẹ̀ wípé kó rọ òjò ìdájọ́ òdodo sọ̀kalẹ̀ sínú case yìí, kí àṣírí yẹn dẹ̀ máa tú síta báyìí automatically, kí ìdájọ́ òdodo, real ìdájọ́, real justice, the one from the sun, from the goddess of the universe, kó prevail lórí justice for Mohbad. Ìyá Mohbad, ẹ̀yin tí yín, ẹ sì máa dey play késekése lẹ́rí, ẹ sì máa rí kàṣàkàṣà. Ṣé rí, tẹ bá padà mọ nǹkan tó ṣe kú pọ̀ mọ́ yín, ó máa shock yín tẹ bá lanu. In fact, in the next one year, ẹ tí ì pàdé. Ẹ jẹ́ tètè lọ bá bàbá Alọ́ba. Gbogbo nǹkan tó bá wà láàrin yín, ẹ settle ẹ̀. Kẹ́ ẹ ṣe kí ni, kẹ́ ẹ lè rí ìdájọ́ òdodo gidi, the one from the source, kẹ́ ẹ lè rí gbà fọmọ yín. Ṣé rí, tí ẹ bá lọ bọ́kọ yín, eléyìí tẹ̀ ń rí yẹn kéékèèké ni. Ṣé eré lè tẹ máa rí next, ó máa shock yín ju bóyá alákọ̀ọ́kọ́ yẹn ṣe shock yín lọ.